Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibi tẹ́ tí ń wò wá. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Lórí awuyewuye tó ń lọ tá à ń gbọ́ lórí ayélujára pé olóyè Sunday Igboho is now a free person now. Wọ́n ní Bàbá Ládọjà ti gbé ìgbésẹ̀ ńlá o láti bá ààrẹ Tinubu sọ̀rọ̀ o. Wọ́n dẹ̀ ní Tinubu ti grant pé kí olóyè Sunday Igboho jẹ́ a free citizen tó lè ní right láti ṣe nǹkan tó wù ú, kò ń ṣe nǹkan tó máa wà lẹ́yìn odi tó máa ní lójoojúmọ́ ló ń bẹ̀bẹ̀ láti wá sí inú ìlú gbà tí àwọn tó ń pààyàn lójoojúmọ́ tí wọ́n fi wọ́n lẹ̀. So ọba yìí wá ti gbé ìgbésẹ̀ ńlá. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọba Ládọjà láti gbé irú ìgbésẹ̀ yìí pé olóyè Sunday Igboho kò di free person, pé ìjà agbára ló ń jà fún bó ṣe ń pa àwọn èèyàn lọ́tún àti lọ́sì. Ó dẹ̀ dàbí pé bàbá wa Tinubu wọ́n ti wá fọwọ́ sí báyìí. Saheed Ire náà tún ti jáde o láti wá ṣe àlàyé ìdí kọ̀ọ̀kan ìkejì tó lè fa gbọ́n mi sí omi ò tó tẹ́lẹ̀, but nísìnyí àti wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Sunday Igboho ti bọ́ta. This Crossblog XTV. Don't forget to subscribe, like and share and drop your comment down below. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu Saheed Ire.
Ó tún ti zẹ o. Congratulations, olóyè Adéyẹmọ Aládìsá, Àdìsá tíátíá. Freedom at last. Mo rí pé gbogbo yín expect mi látàrí àná kí n sọ̀rọ̀ bọ́ má sọ̀rọ̀. Mo ti dé báyìí, mo ti fẹ́ sọ̀rọ̀. Freedom at last. Wọ́n bí yàsè ẹ sọ fún wàsè kó ṣe kí ni kó kú ọmọ ẹ. Bàbá mi Ládọjà, ọba ni àṣẹ lọ́ba pa, ọba kì í dábàá. Lókè lókè ẹ ní wálẹ̀ bá mi. Ẹ ta ló jọ wa kó wárápá wá jọ wa kú yọyọ? Àṣẹ lọ́ba ń pàṣẹ, ó lọ fà á, kò ṣeré ọmọdé bẹ́ẹ̀ nígbà kúrò bẹ́ẹ̀. Congratulation, congratulation, congratulation. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó rí bẹ́ẹ̀. Olóyè Sunday Igboho, wọ́n ti set freedom. Yes, freedom at last. No more wanted again. Sọ fún wọn pé no more wanted again. Jẹ́ kó mọ̀ pé no more wanted again. Tí bàbá gan lọ láìfù lé ní yẹ kẹ́ mọ̀ pé ó lọ fà á bó sí àsíá kúrò bẹ́ẹ̀. Jẹ́ kó mọ̀ kó wo irọ́, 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 irọ́. Inú mi dùn. I was happy nígbà tí mo gbọ́ pé ah, mo sì máa post video, mo sì máa post bólóyè ṣe dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀ káàkiri gbogbo tilé tó kó. Freedom at last. Wọ́n bí àsè freedom at last. Jẹ́ kó mọ̀. Ajé, olóyè Sunday Igboho Adéyẹmọ, congratulations to you bá mi. Congratulations to olóyè Adéyẹmọ. Set free, no more, no more wanted again. Wọ́n bí àsè sọ fún wọn. Ajé, Ọlọ́run mo dúpẹ́ o. Elédùmarè mo dúpẹ́ o. Ah, látọjọ́ yìí, látọjọ́ yìí kí wọ́n dẹ̀ jà fúnra Yorùbá kó dẹ̀. Ah, mo á dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ sá tẹ́ dúró tán, ọ dúró tán, kò sọ̀rọ̀, kò sí ọ̀kan. Ajé ẹ, aláàánú mẹ̀kúnnù, aláàánú mẹ̀kúnnù, ó lọ fà á, kò séré ọmọdé ń bẹ̀. Ẹ bá kò séré ọmọdé ń bẹ̀, kò séré ọmọdé ń bẹ̀. Congratulations to you bá mi. Congratulations to olóyè. Confam ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ expect kí n sọ̀rọ̀ pé Saheed gidi kan, confam. Gbogbo kan tẹ́ ẹ rí lọ́la yẹn, ẹ olóyè Sunday Adéyẹmọ, èní ni Sunday. Ẹ rí i pé mo mọ̀mọ́ fi sí live Sunday ni. Èní lọ́jọ́ Sunday tó fi Sunday sílẹ̀. Ọmọ Adéyẹmọ Adéníyì, lókè lókè, àwa tẹ̀lé ni wá padà lẹ́yìn ẹni ó lọ fà, àwa kì í padà lẹ́yìn ẹ. Onínúure wa ni, aláàánú mẹ̀kúnnù ni, aláàánú wa ni, onínúure wa ni, ó lọ fà, kò ṣeé filẹ̀. Ajé, kò ṣeé filẹ̀ o. So congratulations ẹ̀yin tèmi, congratulations, congratulations to you, Aládìsá Aládèkún, ọmọ wọn nígbò ṣà. So bó ṣe ń lọ ni pé bàbá wa Ládọjà la máa dúpẹ́ fún. Bàbá, bàbá, bàbá gidi, bàbá tó ṣe faratì, bàbá tó ṣe fẹ̀yìntì, bàbá tó ń dúró tọmọ. Bàbá mi Ládọjà, lókè lókè, ẹ̀yin ọba lọ́ba lọ́ba. Àṣẹ lọ́ba ń pa, ọba kì í dábàá sẹ̀ ẹ̀ bá. Àṣẹ lọ́ba ń pa, ọba kì í dábàá. Ọba tó bá dábàá òun ṣọba gidi. Ẹ̀ ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa lókè lókè náà tán jẹ́ bàbá Tinubu náà. Ó yá bàbá, á tún dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀jẹ̀ máa padà rùn kọ́ra. Kò sí bó ṣe máa jẹ́, kò sí bó ṣe máa jẹ́, ẹ̀jẹ̀ máa rùn kọ́ra. A lè para wa, a lè súnra wa jẹ. Bí Fúlàní ṣe ń pààyàn yẹn ò dáa. Nígbà tí iṣẹ́ àwọn nìkan lọ́lọ́run dálé ayé fún wọn ló yẹ kí everybody gan ṣe kí ni kan dúró jáde lóòótọ́. Gbogbo yín fara gba abú yín, abú ọ̀tún, abú òsì, abúwájú, abú ẹ̀yà, abú anybody, but normal normal, ara tó ń ta wá ni wọn lè máa pa àwọn èèyàn wa. Ká lè ṣe kí ni, ká lè dákẹ́, a lè dákẹ́. Nǹkan tó fà á nìyẹn. Bọ́lá, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lọ́wọ́ yìí Lọ́wọ́ yìí, ah, ó ti lọ fàáfàá. Congratulations. So mo wá clear ẹ̀yin ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé Saheed ó ti sọ̀rọ̀, báwo ló ṣe jẹ́, kíní kan kíní kan, ó ti sọ̀rọ̀, òun lẹ́ ń gbọ́ yìí. Ẹni pé mo lọ live ni, ẹni pé mi ò post rárá, mo wá live yìí, ó ti sọ̀rọ̀. Live lẹ́ ń wo, inú ilé mi mo wà yìí. Congratulations to Olóyè Àdìsá Adéyẹmọ, ọmọ Ayédáadé. Sọ pé kọ́ bọ́ọ̀lù ẹ̀ ń bẹ̀, tó bá ṣe bí wèrè wá clear road. Ọlọ́run, inú Ìbàdàn ó máa lọ́ọ̀lì lọ́la. Ìbàdàn, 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 bàbá máa gbórí wọlé lọ́la. Ẹ sọ fọ́ọ̀mù àsèkó kúrò lọ́nà, ọmọ ọlọ́nà fẹ́ rìnà. Ẹ sọ fọ́ọ̀mù àsèkó kúrò lọ́nà. Ìgbòho máa dé, Olóyè Àdìsá wọ́n máa dé, wọ́n dẹ̀ máa dé sọ́run bàbá mi Ládọjà àti gbogbo àwọn lọ́balọ́ba, wọ́n máa dé sílé wọn. Bàbá máa sún lé ẹ̀ láyọ̀ àtàlàfíà. No more wanted again. Wọ́n ti ẹ sọ pé kí ni? Ẹ sọ pé ó ti lọ. Wanted, ẹ sọ pé kí ni? Ẹ sọ pé ó ti lọ. Aláàánú wọn ò gbọdọ̀ kú sípò ìkàsẹ́. Kò jọra wọn sẹ́ẹ̀, kò jọra wọn sẹ́ẹ̀. Ọlọ́run láládùúró tí gbogbo ẹ̀yin tẹ́ ṣe aládùúró tí, ikú kò ní pa yín léwe o. Ikú kò ní pa yín léwe, àrùn kò ní ṣe yín o. Ah, àdùgán kọ́lọ́ fọ́run kẹ́ ẹ sẹ́, bàbá mi àfọ́fàtà, kọ́lọ́ fọ́run kẹ́ yín sẹ́. Ah, ó lọ fà ajé, ó lọ fà, ó lọ fà kán tó di ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ pé àánú ò ní lọ sẹ́. Gbogbo àwọn tó ń jà fún everybody there scot free, everybody live life well. Bọ́ máa ní kó má pa àwọn èèyàn mọ́ sẹ́. Ẹ má pa àwọn èèyàn mi mọ́ sẹ́. Ilẹ̀ Oòduà yìí kò tọ́ ká má fẹ́ jẹ wẹ́. Ẹ má pa àwọn èèyàn mi mọ́ sẹ́. Nǹkan tó sọ nìyẹn. Wọ́n sọ pé àwọn fẹ́ dupò kan àbáwọn fẹ́ ṣe kinní kankan. Nǹkan tó máa Adéyẹmọ sọ nìyẹn. Ẹ má pa àwọn èèyàn mi mọ́ sẹ́. Àná nígbà kẹ́ pa àwọn èèyàn wa mọ́ lóníkálukú dẹ̀ dúró. Àtúwárí nínú àwọn èèyàn wa yẹn tó tún wá ń wòyàn bí ìgbà tó máa pẹ́ yàn ò níṣẹ́ àbí yàn ò ní nǹkan tó ń fa ayé ẹ̀ ṣe. Oníkálukú ló ní nǹkan tó ń fa ayé ẹ̀ ṣe. Bọ̀ Boko Haram yóò lè máa wọlé. Ọlọ́run, àwọn people yóò lè máa wọlé kọ́ dẹ̀ máa pààyàn, ká dẹ̀ dákẹ́, ká dẹ̀ ṣe báyìí. Ó lọ fà á. Now Olóyè Adéyẹmọ ti set free. Congratulations to Aládìsá. Mo kàn wá clear yín ni, kò ṣe kí ni, kò lọ fà á. Bóyá jẹ́ ni màá kọ́ off live iná, máa padà wá later later. Bọ̀ mo kàn wẹ́ kẹ́ ẹ̀ mọ̀ ni pé kí ni, ọmọ bá máa wọlé síbàdàn, ọmọ bá máa wọlé sílùú bàbá ẹ̀. Ilé ọmọ bá kì í bọmọ lẹ́rù, ilé ọmọ kì í bọmọ lẹ́rù. Bàbá Ládọjà, kẹ́mi yín ó gùn bàbá, kẹ́mi yín gùn, kẹ́mi yín máa gùn, kẹ́mi. Ah, daddy, mi ò mind kẹ́ lo 150 years láyé, kẹ́ má ti kú sí, nítorí pé kí ni, ah, bàbá ni yín téèyàn gbọ́dọ̀ miss nínú ayé. Bàbá Ládọjà, lókè lókè, kẹ́mi ọlá ogun bàbá. Ẹ bàbá gan fọmọ ẹ̀ ṣeré, ó lọ fà á. Bàbá fọmọ ẹ̀ ṣeré. Ah, ọmọ message kan ń wọlé fún mi ní sẹ́ẹ̀ ẹ. Ó yá, bó ṣe jẹ́ nìyẹn. Mo kàn jẹ́ kẹ́ mọ̀ ni pé confirm ni o, apá àti wèrè bó ṣe jẹ́ nìyẹn.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.